Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Hijra 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ: Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
أعوذ بالله من الشيطان المريض الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن تبعهم بالإحسان إلى يوم الدين، إلى يوم القيامة. الحمد لله تعالى، نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، وأدى الأمانة وبلغ رسالة بالحق. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. صدق الله العظيم. وقال أيضا، وقال الله رب تبارك وتعالى أيضا: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. Tó adúpẹ́ fún Ọlọ́run ẹlẹ́dàá wa. Ọlọ́run ni ẹlẹ́dàá, kò sẹ́lẹ́dàá míì lẹ́yìn Ọlọ́run. Gbogbo ẹ̀dá pátápátá tọ́lọ́run dá, Ọlọ́run lẹ́lẹ́dàá wọn. Gbogbo ẹ̀dá pátápátá, alágbára ni àbẹ́ àjọlẹ̀, èèyàn jálàyè àbójókù, Ọlọ́run lọ́ba, ọba lórí òkú, lọ́ba lórí alààyè. Òun ní máa fọ òkú yọ lára alààyè, ní máa yọ alààyè jáde lára òkú. Ọba tí ń sọ ọ̀sán dòru tó sì ń sọ òru dọ̀sán ló ṣe sọ pé túlíjù layla fi nahari wà túlíjù nahara fi layl wà túlíjù hayya minal mayyiti wà túlíjù mayyita minal hayyi wà tarzuqu man tasha'u bighayri hisab. Ọlọ́run ní máa ṣe nǹkan tó ṣe wù ú, ní tó bá sì ṣe ló correct. Tabaraka Allahu ahsan khaliqin. Ọlọ́run ọba lọba tí máa ṣe nǹkan pẹ̀lú kúdìrà rẹ̀, gbogbo tó dẹ̀ ṣe ló correct. Mímọ́ rẹ̀ Ọlọ́run ọba, ọba tí ò sí mistake nínú gbogbo nǹkan tó ṣe, ahsan khaliqin ni. Ó fún wa lójú, ó fún wa létí, ó fún wa lẹ́nu, ó fún wa ní gbogbo ohun tó mọ̀ pé ó máa wúlò fún wa láyé, ó kò lè wa lọ́wọ́. Ẹ rí bó ti dá wa, tó bá dá wa bó ti dá àjọ̀nù, ẹ pàdé ẹlòmíì lọ́nà báyẹn mèrè ni. Èyí tó fún lórí mẹ́jọ wà nú àwọn àjọ̀nù, èyí tó forí ẹ̀ sátẹ̀lẹ́sẹ̀ wà nú wọn, èyí tó ń fọwọ́ rìn wà nú wọn. Àwọn ẹ̀dá èèyàn ni a máa fẹsẹ̀ méjì rìn, ká máa fojú ríran, ká máa fọwọ́ mú nǹkan. Ó ní mo wá dá àwọn nǹkan tí mò ń dá yìí o. Ó ní mo dá ìmọ̀ ṣàkìrán wá ìmọ̀ kàfòrán, kẹ́ ẹ lè máa bóyá ẹ máa fi ṣe kèfèrí sẹ́mi Ọlọ́run àbẹ́ máa fi ṣèrántí èmi Ọlọ́run.
Ó tún wá sọ pé wà mọ́ zakar ilá ulul albab, ẹnikẹ́ni ò wá ní máa ṣèrántí Ọlọ́run tẹ́ rí ni àfi kọjá wo ní làákàyè ẹ̀dá. Ara apá ṣe làákàyè náà la ṣe wà nú àwẹ̀ nínú oṣù tá a wà yìí. Àwa bí Ọlọ́run póṣù náà tá a bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run má ṣàjẹ́ parí ẹ̀ láyọ̀, Ọlọ́run jẹ́ parí ẹ̀ láyé láyè àti láyé dùnú. A ti bẹ̀rẹ̀ náà, Ọlọ́run má jẹ́ parí ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n, Ọlọ́run má jẹ́ parí ẹ̀ sí police station, Ọlọ́run má jẹ́ parí ẹ̀ sí sàárè, Ọlọ́run má jẹ́ parí ẹ̀ sí ilé ìwòsàn. Àwọn àyè tá a sọ ìyàwó èèyàn ó parí ẹ̀ síbẹ̀. Ẹ̀ kò sí bá a ṣe lè ṣe ni ara àwọn tí ó parí ẹ̀ ní ìta ti bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, Ọlọ́run ti má wọn míì lọ tí ó sì sí ń tá a lè ṣe. Kí la fẹ́ dánwò lára òun ni òun lọ́lọ́run ọba, òun lọ́ba kholic la kholic lọ́lá, Ọlọ́run ni ọba rozik la rozik lọ́lá, òun lọ́ba malik la malik lọ́lá. Ọlọ́run olùdá, òun lólùpèsè, òun náà lálágbára. Kò sálágbára, kò sólùdá, kò sólùpèsè mọ́ lẹ́yìn Ọlọ́run. Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tún ṣe dá wa o. Ẹ káàbọ̀ sórí ètò kí là ń pè é, oṣù alápọ̀nlé láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ibẹ̀ náà lẹ ti ń wò wá ní kedere lórí YouTube, lórí Facebook ńkọ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà lẹ́ ń wò. Ẹ máa bá wa buwọ́ lu àwọn ìkànnì tá a sọ yìí. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí lórí Facebook, kẹ́ follow wa ń bẹ̀. Lórí YouTube, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, máa subscribe fún wa. Bẹ́ẹ̀ bá ti ń ṣe báyìí, ìyẹn náà ni ó jẹ́ oore tẹ́ ẹ lè ṣe fáwa náà látara nǹkan tá à ń ṣe. Mo wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, mi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Lẹ́ni mo ṣàdédé rí owó kan, tówó náà jówó tó lórúkọ díẹ̀ báyìí. Bákan náà mo tún rí mi, mo tún rí kan lánàá. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa fi nǹkan ránṣẹ́ sákàǹtì wa, ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣeun, adúpẹ́. Yín lẹ fẹ́ pé tó yìí kú, kò sì ní kú. Á parí ọgbọ̀njọ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run. À ń retí ẹni tí ó pè wá pé ó yá, mo fún yàn méjì ní hajj. À ń retí ẹ o. Ilẹ̀ tá a fẹ́ fún wọn, ẹni tó fún wa, míṣkílà kan sì wà lórí ẹ̀. A sì ní fẹ́ fún yàn ní nǹkan kó di pé gbogbo ayé mọ ìkànnì yìí wípé ìkànnì olóòótọ́ ni. A ní fẹ́ kó jẹ́ pé ibi tá a ti máa parọ́. Tí míṣkílà yẹn bá ti lọ tán lé lórí, inshallah, ẹ alájà tí wọ́n fẹ́ fún wa lóyin, wọ́n ti ń kó oyin yẹn bọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Inshallah, àwọn adéláyọ̀ lágbára Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ ti fún wa lẹ́bùn, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Alájà mi dáadáa, ẹlẹ́yà wa láti Ìwó, láti Ìwó, Ọ̀ṣun State, tí wọ́n ń ṣe Tauba Spices látọ̀ṣun, a dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn. Kódà wọ́n láwọn èèyàn tí ń pe àlá alájà ìpè mí pé àwọn èèyàn tí ń pè àwọn o láti BGI TV. Wọ́n á sọ pọ́dọ̀ Bàbá Gbàgede mọ̀ làwọn ti rí. Mo fi Ọlọ́run tó dá mi búra, a ti ń jẹ spices yẹn nílé wa báyìí, a ti ń jẹ spices yẹn. Inú àwẹ̀ mo wà yìí, wàláhì mo gbádùn ẹ̀, wàláhì kò yàtọ̀ sí pé gbogbo àwọn kinní tó ń fi sọ́bẹ̀ mi ń darúkọ àwọn táyọ̀ ti yẹ wà náà tí máa sọ ẹ̀jẹ̀ domi yẹn, ẹ gbogbo àwọn jákujàku yẹn. Ẹ̀yẹn lọ jẹ Tauba Spices kẹ́ ẹ mọ bó ṣe rí. Gbogbo ẹnu mo fi sọ́kùnrin mi ti taste ẹ̀. Ẹ̀ ń tá a fi jẹ́ lé, tá a fi sè báyìí lé, kódà mo tún ń pọ́nwọ́ mi lánàá pé ẹ tó pé ẹ fi kíní tà ń sọ ìsínú ní rárá o, spices tẹ mú wáyà náà lọ́ fi sí mo ní tó àdúpẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wọn ná, ẹ lọ béèrè, ó dáa fún ìlera ara. Gbogbo àwọn nǹkan tó fi ṣe àwọn àgbo ni. Bẹ́ẹ̀ náà làlájà wa tí wọ́n ń ṣe oyin tí orúkọ wọn jẹ́ Katra Honey. Oríṣiríṣi lẹ́kú rí wọn jọ́ tá a gbé wọn wá síbí báyìí. Condition sister yẹn ló máa ń freak mi jù. Pẹ̀lú condition yẹn, ó dẹ̀ tó ṣaráyé lóore fúnra ẹ̀ ló ṣe gbogbo ẹ̀. Ẹ máa bá wọn náà, ẹ béèrè oyin yẹn lọ́wọ́ wọn. A tún dúpẹ́ lọ́wọ́ alájà wa láti London. A dúpẹ́ lọ́wọ́ alájà wa láti London. Àwọn aṣọ tẹ́ ẹ rí àǹtàwárà ìtàwárà tá a fi bẹ̀rẹ̀ ètò yìí, ó ti fẹ́ tán, ṣùgbọ́n ti tàlájà mọ̀wó láti London, kódà wọ́n gbé wá bìbà ni. Bẹ́ẹ̀ náà ni Mímì instant noodles tí wọ́n fún wa, àwọn yẹn náà wà bẹ́ẹ̀ bìbà. Wọ́n dìdí ní ká wá kútọ̀ lọ níjọ́ náà, ká wá fi mọ́tò kó ni. Ṣé kò ti dìjẹjọ lẹ́ni àbí sọ Sátidé àdìdí mọ́mọ́tọ̀ lọ tá a lọ kó bìbà ni, wọ́n kó wá gidi ni. Ẹ ṣeun o, àdúpẹ́ o, ẹ kéré oko délé lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá tún sì fẹ́ fún wa lẹ́bùn sí, àyè ṣí sílẹ̀, ẹ bọ́lọ̀ ń dòwò pọ̀ kẹ́yìn náà lè rí èrè rẹpẹtẹ. Àti póṣù tá a wà yìí, oṣù Ramadan, oṣù tá dìpẹ̀lẹ́ ẹ̀san máa máa bá wa ni. Mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí ayé pé Jumot Mubarak. Ọlọ́run á jẹ́ kí Jímọ̀ ìní kó so èso fún wa o, léso dáadáa.
Àwa ní fi eléyìí ṣe àkímọ̀ fún wa láyé. Ẹ rí i pé méjì ní tiwa. Àkọ́kọ́ náà wà nù Ramadan, ẹlẹ́ẹ̀kejì àtúnfẹ́ kí Jímọ̀ nù Ramadan. Jímọ̀ kejì kọ́ là ń bá lọ yìí. Èrè ẹ̀ tá a bá rẹ̀sán ẹ̀ ní a ní kó gbogbo Jímọ̀ máa jẹ́ kó máa jẹ́, a ní kó gbogbo Jímọ̀ kó máa jẹ́ Jímọ̀ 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 nú àwẹ̀, Jímọ̀ nú àwẹ̀. Náà a ní fẹ́ gbára wa lásìkò púpọ̀ lénìí. Ó pẹ́ yín tí ẹ ti wà lórí ìlà. Ó yá, mo ti ṣí ojú òpó sílẹ̀ o, ẹ máa pè wọlé. Bí mọ nǹkan tó ṣẹlẹ̀ sí network wa lánàá o, Ọlọ́run dẹ̀ rí o. Mo apologize fún pé ààrí pè wọlé, torí lẹ́yìn ètò àwọn bíi mẹ́fà méje kan pè mí pé àwọn try ẹ̀ kò lọ. Òpó wa méjèèjì ti ń lọ báyìí o, ẹ pè wọlé kẹ́ ẹ gbẹ̀bùn. Àwọn ìbéèrè tànà tí mo kó wá bó ṣe rọ̀ tó, ẹnìkan àbẹ́ni méjì ló pè wọlé. Lénìí ìbéèrè tó rọ̀ náà la ṣe ní a fi ṣe Jímọ̀, Jímọ̀ gift la máa fi ṣe. Ẹ pè wọlé kẹ́ ẹ lè jẹ̀bùn. Nígbà tá à ń retí ìpè, ẹ jẹ́ kí n máa fi àsìkò ìpè àwọn tí wọ́n ti gba ẹ̀bùn wa, tó ti qualify fún ẹ̀bùn wa. A ní wọ́n bìbà ìbìbà, èèyàn bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún náà ti dé. Ẹ máa bá mi pè wọ́n wọlé níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan kí wọ́n máa wá gba ẹ̀bùn wọn nígbà tá a ṣe retí káwọn èèyàn tó wò wá kí wọ́n pè wọlé. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bá mi kó ẹ̀bùn wọn fún wọn. Ẹ máa dárúkọ yín fún aráalé pẹ̀lú ẹ̀bùn yín, ibi tẹ́ ẹ ti wá. Ó ti yé yín. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, tó bá tó táìmù á sọ fún yín. Ẹ sì gba ẹ̀bùn yín ná, ẹ gba ẹ̀bùn yín sọ́wọ́ ná. Ṣé ẹ mú tírélà wá ṣá? Ẹ bá ẹ gbé nọ́mbà kó mbẹ káwọn èèyàn lè rí nǹkan gbà. Mo rí ráìsì lọ́wọ́ yín. Ráìsì mélòó lẹ gbà yìí?
Ráìsì méjì.
Ẹ tún gba bígì páàkì kan.
Páàkì kan.
Ẹ tún gba aago àbí kí ni mò ń wò yìí? Fáànù.
Fáànù mo gbà.
Ẹ̀yin nìkan tún gba fáànù.
Mo tún gba sẹ̀mó.
Ẹ tún gba sẹ̀mó.
Wọ́n fún mi láǹkàrá.
Ó parí. Kí lorúkọ yín láti ìlú wo?
Wọ́n tún fún mi ní 10,000.
Wọ́n tún ó pa ó gbọ́. Kí lorúkọ yín láti ìlú wo?
Orúkọ mi ni Wàsíù Ọlásùpọ̀ Ìṣọ̀lá.
Náà.
Láti ìlú Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn. Ẹni tẹ́ wá bá gbà yẹn ta ni?
Ẹ̀gbọ́n mi gangan ni.
Ok, kí lorúkọ wọn?
Kamolideen Ọlásùpọ̀.
Láti Tógò, ẹ ṣeun.
Láti ìlú Tógò. Àwọn ní rán mi wá wíwá yìí.
Ó dáa, ó yẹ dúpẹ́ lọ́wọ́ gbọ́n tó fún wa ní nǹkan.
Ẹ̀yin tẹ́ ẹ fún wa ní nǹkan ẹkú àná sí o, ara ò ní ní yín o.
Àmín o.
Eléyìí ò ní jẹ́ àṣemọ fún yín o.
Àmín.
Ẹbí tẹ́ ẹ ti mú owó náà jáde, owó náà ò ní tán mẹ́la lẹ́yìn.
Àmín o.
Àìrí bí òkun àìrí bí òsàmọ́ aráyò ní rí di yín o.
Àmín.
Ibi tẹ́ wá ga dé kálukú yín, ẹ̀ ní yóò ṣubú ń bẹ́ o.
Aláàmú àmín.
Ilé iṣẹ́ tá a wà ní táwọn náà ń tẹ́ ẹ fún wọn tí wọ́n jẹ́ mọ́lẹ̀ tí wọ́n fi síta, ẹ̀yin náà ara ò ní ní yín o.
Àmín.
Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ yóò máa lo òkè ní o.
Àmín.
Ẹ̀ ní fìnira lólé ayé yín o.
Aláàmú àmín.
Àwọn ará yóò máa fẹ́ yín ní o.
Àmín.
Ara ò ní ní o. Àṣẹ ìṣàmọ̀dún o.
Aláàmú àmín.
Àṣọ̀pọ̀dún láyé o.
Ẹ sọ̀rọ̀ kan sí
Wọ́n ṣàlọ́ ọ̀la pátá ìlà ìlà ìlà.
Ẹ sọ̀rọ̀ kan sí pé nǹkan fún wa tí wọ́n jẹ́ mọ́lẹ̀. Mo fẹ́ fi gbogbo ẹnu sọ fún yín pé nínú gbogbo ẹ̀bùn tẹ́ gbà yẹn, ẹyọ kan ṣo lẹ̀bùn tán fún wa, àwa lára gbogbo nǹkan tẹ́ gbà yẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹkún náà bàbá yìí ẹ̀yin ará ilé. Ẹyọ kan ni àwọn ará.
Aṣọ yẹn nìkan ló jẹ́ kán fún wa.
Kábíyèsí Ọlọ́run.
Owó wa ní gbogbo tó kù.
Ẹ mọ̀ mọ̀ ṣe.
Aláwọ̀ àmín.
Ọlọ́run tó máa bùkún yín.
Àmín.
Ẹ mọ̀ ga sí ni.
Àmín o.
Ọlọ́run aṣọ Ọlọ́run sọ di ní ńlá.
Àmín.
Tí ó kárí àgbáyé.
Àmín.
Kékeré lélẹ́yìí. Ọlọ́run aṣọ di ní ńlá.
Aláwọ̀ àmín.
A máa gbẹ́ lókè òkun l'Amẹ́ríkà gbogbo ẹ̀ tí iléeṣẹ́ yẹn pọ̀ rẹpẹtẹ.
Àmín o. Wa aleykum salam.
Ìlà ìlà ìlà.
Àmín, jazakallah. Láti bo, ẹ jẹ́ kán máa lọ. Láti bo, 10,000 yẹn fún alákàntì, ẹ kọ àkáǹtì yín lẹ̀ fún wọn. Hello.
Hello.
Kí lorúkọ yín sà? Ọkùnrin ìfìyẹn lẹ̀ fún wọn kó kọ orúkọ wọn lẹ̀. Kí lorúkọ yín?
Kí lẹ rí?
Kí lorúkọ yín? Kí lorúkọ yín? Full name láti bo?
Yakubu Arafat.
Ẹ́?
Yakubu Arafat.
Yakubu Arafat láti bo?
Arafat.
Yakubu Arafat.
Bẹ́ẹ̀ni.
Láti ìlú wo? Torí eléyìí ò ṣe Nàìjíríà.
Láti Togo.
Togo. Ẹ̀yin ará Togo yóò máa ṣọwọ́ yín díẹ̀díẹ̀ kẹ. Ẹ̀ ó dá o. Kí ló ẹ? Ok, ẹ fẹ́ kí wa ní àbẹ́ fẹ́ mú nọ́mbà?
Ìbéèrè ni a fẹ́ mú nọ́mbà.
Ẹ ẹ fẹ́ béèrè, ẹ fẹ́ gbà béèrè ni. Ok, ìbéèrè àkọ́kọ́ rèé o.
Oh.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé inú oṣù wo ni Ọlọ́run sọ Quran kalẹ̀?
Ní oṣù Ramadan.
Ramadan, jazakumullahu khair, jazakumullahu khair. Ìbéèrè kejì sọ pé áyà wo ni Ọlọ́run fi pàṣẹ Ramadan nínú Quran?
Aya Suratul Baqara.
Ṣé
Aya 100.
Kò nídìí, ẹkàn káyà yẹn fún wa ni, kò nídìí kẹ́ ẹ sọ ibi tó wà, ẹkàn káyà yẹn fún wa.
Ọlọ́run ní ya ayyuhal ladzina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala allazina min qablikum la'allakum tattaqun.
Mashallah. Àáfàá ní àbí?
Ara ọmọ ilé kéwòn ní.
Tẹ́ ẹ bá gbẹ̀bùn yín, ta ló máa wá bá yín gbà á? Àbẹ́ máa wá láti Togo ni?
Ara mo lè rẹ́ a lè rẹ́ ẹ̀ sí.
Ok, ẹ ràn yàn sí wa. Èmi dẹ̀ fẹ́ kẹ́ wá kọ́ mi ní French o. Kẹ́ wá kọ́ mi French.
Kò sí wàhálà.
Ó dáa. Ìbéèrè kejì rèé, ìbéèrè kẹta rèé. Hello?
Ìbéèrè.
Ẹ ìbéèrè kẹta rèé.
Hello, ò ń gbọ́.
Now, ìbéèrè kẹta ní kí lórúkọ ẹni tó pa Sayyidina Hamza, tó ṣe sábàbí ikú Sayyidina Hamza?
Salman Farisi.
Ah, ẹ má jẹ́ kán gbọ́ lẹ́nu yín. Salman Farisi máa sábà máa ní rárá o. Tó ṣe kú pa Sayyidina Hamza là mọ̀ ń sọ o.
Hamza.
Ẹ Sayyidina Hamza. Ẹ mọ̀.
Walid ibn Khalid.
Àfa, ẹ wo, ẹ gbà ó dà, ẹ má wọrí pẹ́ẹ́ tí ẹ wá láti Togo, tẹ́ẹ̀dẹ̀ gbà béèrè méjì. Wáṣì lẹ́ni yẹn ń jẹ́ Wáṣì, Wáṣì ló ń jẹ́, kì í ṣe Khalid bin Walid. Ṣẹ gbọ́?
Okay.
Hello? Ah, ẹni tí pa o.
Hello.
Hello sir. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ ṣe báyìí. Ìlú wo lẹni tí ẹ fẹ́ rán wá wà? Ìlú wo ló wà?
Èkó.
Ìlú Èkó. Ẹ jẹ́ kí n fún yín ní ayọ̀ nǹkan, ayọ̀ ńlọṣọ.
Okay.
Màá fún yín láyọ̀ ńlọṣọ kan.
Okay, ẹ ṣé.
Á fún yín ní ráìsì báàgì kan, 10 kg.
Okay.
Kí ni a tún lè fún wọn láti Togo? Ọ̀dà, màá fún yín pálí mímì kan, pálí mímì kan, mímì noodles.
Ẹ ṣeun.
Tẹ́ni yẹn bá dé, á gbé omi páàkì kan fún kọ́ ẹ lọ máa fi sínú.
Ẹ ṣé, ẹ ṣé.
Àá tún wá fún yín lépo kan sí i.
Ah, ẹ ṣé púpọ̀.
Náà á wà fún wọn ní ṣéǹjì ₦5,000 sí i.
Ah, ẹ ṣé gan.
Náà, jazakumullahu khair. Salamu alaikum.
Àmín. Aleykum salam.
Ah.
Sọ pé ó ti gbé.
Alaikum. Salaam alaikum.
Wa alaikum salam. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Abdulkahar Babafẹ́mi Akànfẹ́.
Abdulkohar Babafẹ́mi Akànfẹ́. Hello?
Abdulkahar.
Abdulkohar.
Babafẹ́mi.
Babafẹ́mi Akànfẹ́.
Láti Togo.
Èmi náà ti rí i pé Togo ni. Ṣé ẹ̀bùn wo ni daddy yín jẹ, ẹ̀bùn wo ni daddy yín jẹ tẹ́lẹ̀ náà? Kí la fún wọn tẹ́lẹ̀?
Ẹ́.
Kí la fún daddy yín tẹ́lẹ̀?
Ìmọ̀ ẹni kankan o.
Àní kí la fún daddy yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà?
Dẹ́bi mọ daddy mi kankan o. Ẹ fún daddy mi ní kankan o.
Wá ti mọ̀ pé ọmọ French lẹ́ tó sọ̀rọ̀ yìí. Ó dáa, ṣé ti get orúkọ yẹn full náà? Ìbéèrè àkọ́kọ́ rèé o.
Daddy mi ò pè tẹ́lẹ̀.
Ó ti tó, má worry. Ìbéèrè àkọ́kọ́ nìyí. Ṣé o ti gbọ́? Ṣé o ń gbọ́ mi?
Bẹ́ẹ̀.
Wọ́n ní nọ́fìlà kan wà tá a máa ń yàn lẹ́yìn ṣáì nínú àwẹ̀. Kí lorúkọ nọ́fìlì yẹn?
Ẹ́ ìgbọ́.
Nọ́fìlà kan wà tá a máa ń yàn lẹ́yìn ìṣáì sọ̀láàt, lẹ́yìn òun ìṣáì ní inú àwẹ̀, nínú àwẹ̀ Ramadan. Network wọn wọ́n pọ̀ níbẹ̀ yẹn gan. Dátì tìrìn. Ẹ farabalẹ̀ gbọ́ béèrè yẹn dáadáa o, ẹ farabalẹ̀ gbọ́ dáadáa o. Ṣáfì wìtìrì kọ́ mò ń bí yín o. Mo ní pé ìbéèrè kan àbí nọ́fìlà kan wà tá a máa ń yàn lẹ́yìn ìṣáì ní inú àwẹ̀ Ramadan. Kí ló ń pe nọ́fìlà yẹn?
Tàràwì.
Tí mo fẹ́ gbọ́ gan nìyẹn.
Tàràwì.
Tẹ̀gbìr.
Tàràwì.
Alẹ́ ẹ ti gbà, ẹ ti gbà, ẹ ti gbà, ẹ ti gbà. Ìbéèrè kejì ní. Hello.
Hello.
Ìbéèrè kejì sọ pé kí ni orúkọ ọmọ Abujal tó gba Islam?
Kí lórúkọ ta ni?
Ọmọ Abujal tó gba Islam.
Ọmọ Àbújá tó gba Islam. Ìmọ̀ o.
Ẹ mọ̀.
Ọmọ kékeré ni mí. Mo kà fẹ́ ka Kùránì ni.
Sórí gbogbo ohun tí tíṣà ẹ kọ́ ẹ yẹn, kúkú jẹ́ kí tíṣà ẹ pè wọlé, ṣó gbọ́? Tí tíṣà ẹ bá ti ẹni tó ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn, sọ fún wọn pé kán pè wọlé. Sálámà lè ẹni yẹn ló kó bá ó ní òṣè ní jẹ́ kí n fún lẹ́bùn. Ìgbà tó mọ̀ pọ̀ ọmọdé ni, kí náà ní kó gbé fóònù fún. Ó yá wa, tá a bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé o. Now, ẹnì kejì tí ó máa gbẹ̀bùn tán ti wà lórí ìjókòó, ẹ bá wa fún wọn lẹ́bùn wọn, ó ti wà lọ́wọ́ wọn. Now, kí ló orúkọ yín mà?
Orúkọ mi ni Orúkọ mi ni arábìnrin Akínsànyà Salimot Abiodun.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè. Láti bo?
Láti Abẹ́òkúta.
Abẹ́òkúta. Sẹ́yìn lẹ́gbẹ̀bùn abẹ́wà báyọ̀ gbà?
Èmi ni mo.
Ẹ̀yin gangan gan? À, ẹ try o, tẹ́túnjóbìnrin ó ga ọ. Ẹ ṣe wóyá, ẹ bá dúpẹ́ lọ. Kí náà fún yín náà?
Wọ́n fún mi ní sẹ̀mó méjì, epo àti noodles mẹ́fà.
Náà. Mẹ́fà. Ẹ bá mi wá nylon fún wọn kan fi káwọn noodles yìí. Now, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún wa ní nǹkan noodles yẹn. Alájà mọ̀wó, wọ́n ní ṣọ́ọ̀bù ní Kútọ̀, àwọn ni wọ́n fún wa ní noodles. Gbogbo tó kù, BGI ló fún yín.
A dúpẹ́ lọ́wọ́.
Hello, hello ma, ẹ hold on, ẹ hold on ma, ẹ hold on, ẹ hold on ma, ẹ hold on nù. Ó yá ní pápápá.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ BGI.
Aleykum salam. Adíkẹ́, hold on, Adíkẹ́, hold on, ẹ hold on.
Okay.
Ó yá jàre.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ BGI.
Náà.
Iléeṣẹ́ yóò ní jóná pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o, àmín o.
Ọwọ́ yín á máa túbọ̀ máa ròkè.
Àmín o.
Ọlọ́run á jẹ́ kí ẹ bá níbi tó lérè. Ilé ayé ń bí àti ní gbangba lókè.
Alámọ̀ àmín. Àmín.
A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tún sponsor program náà, bí Alájà Àmọ̀wò àtàwọn tí mi ò tún mọ̀. Ọlọ́run á san wọ́n lẹ́san dáadáa.
Àmín o.
Ọlọ́run á jẹ́ kó bá níbi tó lérè.
Àmín.
Iléeṣẹ́ yìí á túbọ̀ máa jò.
Alámọ̀ àmín.
Gbọ́dọ̀ rásìlá.
Àmín.
Wàlá hawla wàlá
Wàlá quwwata illa billah. Alájà, sàlámù alaykum ma.
Wa alaikum salam.
Náà, kí lorúkọ yín láti bo? Kí lorúkọ yín? Òhò. Kí lorúkọ yín?
Èmi ni Mrs. Rájí ní Ìkòròdú ni mo ń gbé.
Kí Kí lorúkọ yín full?
Àgbẹ̀dẹ.
Rájí?
Mrs. Rájí.
Rájí kí ni?
Rájí.
Ṣé bó ṣe wà ní ID card yín nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Orí kílẹ̀ tí wò wá, Facebook àbí YouTube?
Yàrá orí YouTube ni. Mo pè yín personally báyìí ni mo ti wò yín, mo ti látàná, mo ti ń àti ìjẹta mo ti ń try yín.
Ok, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ personally?
Irọ́, orí program náà la fẹ́ bá. Àwọn náà fẹ́ jẹ̀bùn.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ṣé ẹ ti subscribe fún wa ṣá?
Ẹni.
Ẹ ti subscribe fún wa?
À ń sọ kódà sísà ni wọ́n tún subscribe fún yín ní London báyìí.
Ó ti parí, ó ti parí.
Àwọn London.
Ó ti máa check orúkọ yẹn. Kí lẹ pé orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Mrs. Rájí Idiat Ọláyínká.
Ṣé ẹ̀yin gángan Rájí Idiat Ọláyínká lẹ̀ jẹ́ lórí YouTube?
Bẹ́ẹ̀ ni, ẹ lórí Facebook.
Ok, fún YouTube ńkọ́, kí lẹ̀ jẹ́ ń bẹ̀?
Ẹ sísà mi ló ń wò.
Àwọn náà ní kẹ́ ẹ pè wá bí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé sister yín yẹn ti subscribe fún wa?
Àwọn náà subscribe.
Ẹ̀yin ńkọ́? Ẹ̀yin fúnra yín tẹ́ fẹ́ gbẹ̀bùn ńkọ́?
Mi ò sí subscribe sórí YouTube, mo kàn ní pè yín pàṣẹ, mo ti pè yín ní lórí.
Tẹ́ ẹ̀ bá ti subscribe, ẹ̀ ní gbẹ̀bùn o.
Ah, bàbá mi, ẹ jẹ́ ká gbẹ̀bùn.
Bẹ́ẹ̀ ni. Rárá o, àwọn follow.
Sísá mi ti subscribe láti jẹ́ mi o, ẹ̀kọ́ wò.
Kí ni ká ṣe báyìí? Èmi ò ń parọ́ fún yàn o. Tẹ́ ẹ̀ bá ti
Èmi mọ̀ pé àìsàn mọ̀ pé lóòótọ́ lẹ̀.
Tẹ́ ẹ̀ bá ti follow wa, ẹ wá disappointed tẹ́ bá débí. Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àgbà disappointed.
Ẹ ok, ẹ lọ subscribe fún wa sìn. Tẹ́ ẹ bá ti gbẹ̀bùn, tẹ́ ẹ bá ti qualify láti gbẹ̀bùn, kẹ́ ẹ lọ sórí channel wa, kẹ́ ẹ lọ tẹ subscribe. Ẹ ti gbọ́ náà? Ẹ torí kẹ́ ẹ tẹ́ bá ti débí, a máa verify ẹ̀. Bó ṣe rí nìyẹn. So ìbéèrè àkọ́kọ́ ní kí lorúkọ ọmọ Abu Jahl tó gba Islam?
Ẹ ra sùn.
Ó ti Ọmọ Abu Jahl, Abuja náà, ọmọ lẹ́yìn ànábì, ọmọ Abuja nínú àwọn ọ̀tá ànábì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n ọmọ ẹ̀kọ́ gba Islam.
Kí lorúkọ kí ni?
Abu Jahl ni wọ́n ń pe ọkùnrin yẹn. Ọmọ ẹ̀kọ́ gba Islam. A ti sọ béèrè yìí, ó ti tó 20 times lórí program yìí. A ti sọ sọ sọ. Tó bá jẹ́ tó wo program yìí déédéé, kí á ló máa sọ answer ẹ̀. A ti béèrè béèrè.
Kí ló rúkà mi ò gbọ́.
Mo ní kí lorúkọ ọmọ Abu Jahl tó gba Islam?
Tó gba Islam.
Bẹ́ẹ̀ ni. Ó le gan. Ah, ó le o. Ah.
Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ question mi.
Aha.
Ọlọ́run ni o.
Ẹ wọ Ọlọ́run báyìí. Ṣé kí n sọ tó ń ṣe yín fún yín? Ṣé kí n sọ nǹkan tẹ́ ẹ ṣe fún yín? Sister yín ló ń wò, sister yín ló ń wò wá. Sister yín wá pè yín, ẹ̀yin ò tiẹ̀ wulẹ̀ lọ wò wá rárá. Ẹ̀yin kàn pé nọ́mbà tó fún yín straight ni. Torí tó wá jẹ́ ń wò wá ni, kí á lẹ máa dáhùn answer yìí. Mo sì béèrè lánàá, mo sì béèrè ń jẹta.
Ẹ àná, àná mi ò wò, mi ò no, àná mi ò wò, mi ò sí around lánàá. Àwọn náà wò yín lánàá.
Ṣé wá wò wá live? Ṣé ń wò wá live báyìí?
No, mi ò wò yín live báyìí.
Tá a bá tún sọ answer yìí sí, ẹ̀ tún ní gbà á, torí pé ẹ̀ wò wá. Tá a bá ti sọ answer yìí sí, ẹ̀ tún ní gbà á. Ìtò dájú ní kẹ́ ẹ máa wò ó. Àwọn ìbéèrè tẹ́ bá ti rí pé ó lè tá ẹ nípa sáàsà, ẹ̀ kọ́lẹ̀ torí ijọ́ mi.
Okay.
Ẹ ńgbà tẹ́ ẹ̀ wò wá, ẹ kàn pé wá ní. Ẹ tó ń wò wá ló ní ìbéèrè, ló ní answer. Ẹ tó ń pè wá ló láwọn ẹ̀bùn yìí. Ẹni tó wà pẹ̀lú wa, tó wà pẹ̀lú wa live, ló ní àwọn ẹ̀bùn yìí. Ṣẹlẹ́yìn tẹ́ kì í wò wá tán máa ń fún yín nọ́mbà wa lásán, kò pé. Torí ẹ̀ la ṣe mọ̀ọ́mọ̀ máa béèrè pé ṣé ẹ ti follow wa. Tẹ́ ẹ bá ti follow, it means pé ẹ wò wá nìyẹn. It means pé ẹ wò wá nìyẹn. Mummy wa, tẹ́ bá ti gbá, ṣé ẹ máa tún pè yàn kan sọ answer yìí fún yín? Salamu alaikum.
Mo tiẹ̀ fẹ́ abẹ́wò mi lórí YouTube.
Hello, hello. Ó ti re o. Wàláì, ìbéèrè yìí mo fẹ́ ní màá ti béèrè, ó ti tẹ́ mẹ́wàá lórí kínní. A dẹ̀ ń dáhùn béèrè yẹn everyday là ń sọ answer. Óyá, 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 óyá o, óyá. Ẹ bá ń fún wọn ní ìbéèrè tí mo béèrè yẹn. Ikrama lẹ́ni yẹn jẹ́ Ikrama ọmọ Abuja, Ikrama bin Abuja. Bàbá máa wọná, ọmọ wà lùjọ náà. Àfáà ìtún béèrè, ẹ tún pè ní, ṣe tún fẹ́ dáhùn béèrè ni? Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ẹ jọ, kí ló dé fi kọ́ tì mí? Mi kàn fẹ́.
Ṣe rí game tán play? Ẹ bàbá ni wọ́n wá bá gbẹ̀bù tán sí o. Ó tún gbé fóònù fọmọ. Èmi tó yẹ pé mo experience mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe. Èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pọ̀ ọmọ brother yẹn ni. Mo sì mọ̀ pọ̀ mọ́ ẹ̀ ni. Now, ó yá, ẹ bá gbé wọn sí. Now, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Tiamiyu Sulaiman.
Now.
Láti ìlú Àfọwọ́wá.
Àfọwọ́wà. Now, kí náà fún yín?
Wọ́n fún mi ní.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè sà.
Wọ́n fún mi ní àgbo, sẹ̀mó àti epo àti tíì àti handfan.
Now, Hand fan kọ́ o, rechargeable fan ni o.
Rechargeable fan.
Kì í ṣe hand fan o.
Rechargeable fan.
Náà ẹ dúpẹ́ lọ́wọ́ gbọ́n àwọn tí wọ́n fún wa lẹ́bùn.
Dúpẹ́ ní ọwọ́ BGI, kí Ọlọ́run kí ó bá dúpẹ́ fún yín.
Àmín.
Kí Ọlọ́run kó bá san yín lẹ́san Ọlọ́run.
Allahumma àmín.
Gbogbo àwọn tí wọ́n ń kún yín lọ́wọ́, Ọlọ́run má jẹ́ wọ́n máa padà sí ẹ̀bùn.
Àmín.
Ẹ̀yin náà, Ọlọ́run má jẹ́ ṣubú láíláí.
Àmín.
Kí Ọlọ́run kí ó bá tó gbé ga jù báyìí lọ.
Àmín.
Ògo Ìsìlámù ni Ọlọ́run ṣe yín, Ọlọ́run má fi bú Ìsìlámù.
Allahumma àmín.
La hawla wala Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ náà, kí Ọlọ́run kó wà pẹ̀lú wọn.
Wala quwwata illa billah. Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń kún yín lọ́wọ́, Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Ọlọ́run Ọlọ́run lágbára, la hawla wala quwwata illa billah.
illa billah.
Jazakumullahu khairan.
Wa iyyakum, wa iyyakum. Now, ẹ wà lẹ ẹ ti free. Ṣé ẹ gba àkáǹtì brọ́dà yẹn tá a fún lówó yẹn? Ó dà pé ẹnìkan tó ti gba, ẹnìkan tó ti qualify lẹ́yìn láti Togo, àbí? Mashallah. Ó yá, ó yá, ó yá, àwọn ará Togo ló ń ráyè wọlé jù. Kí ló dé lé ní báyìí? Àwọn ará Nàìjíríà ńkọ́? Ṣó tó sì kú ẹni tó fẹ́ gbẹ̀bùn? Wọ́n ti tán tó. Ẹ̀yin tí ẹ ti qualify láti gbẹ̀bùn, tẹ́ ẹ ti dáhùn àwọn ìbéèrè, ṣùgbọ́n tẹ́ ẹ ti rí ẹ̀bùn yín gbà, ẹ jẹ́ kí n tó sọ bẹ́ẹ̀ ṣe máa rí gbà fún yín lẹ́ẹ̀kan sí. Tẹ́ ẹ bá ti dé Abẹ́òkúta, láti ibikíbi tẹ́ ẹ ti ń bọ̀, tó bá dẹ̀ jẹ́ pé bóyá bírú ibi tó jìnnà sí wa lẹ́yìn wà, ẹ fẹ́ rànyàn wá, ẹ pe nọ́mbà wa èké nínú gbogbo àwọn nọ́mbà stand display. Ẹ ṣáà pé orúkọ mi ní báyìí báyìí, ẹni báyìí báyìí ló ń bọ̀ wá bá mi gba ẹ̀bùn mi o. Ṣe rí n tá a fi sókè, tá a fi síta yìí? Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń jókòó, wọ́n ń kọ orúkọ lẹ̀, tó ń wo tẹ́lì bí àwa ṣe ń ṣe yìí, tó jẹ́ pé wọ́n ń kọ orúkọ àwọn tó gbẹ̀bùn lẹ̀. Tẹ́yìn ò bá wá update, tí ẹ update wa pé ẹni báyìí ló ń bá wa bá mi gbẹ̀bùn, àwọn akọ̀wá ni wọ́n láwọn jó orúkọ báyìí, wọ́n lé ẹni yẹn rún àwọn wá. La ṣe máa ń fẹ́ kẹ́ni tó bá gba ẹ̀bùn fúnra ẹ̀ kó wá, tàbí tó bá máa rányàn wá, kó update wa lórí onítọ̀hún. Ṣẹ́rí tẹ́ bá wá pè mí fúnra mi, báǹkì ni mo gbàgbà bíbá yìí láàárọ̀ yìí. Gbogbo ìgbà tí mo wà báńkì ọ̀, béèyàn bá pè mí gbà yẹn, mi ò lè dá lóhùn. Ẹlòmíà láà pèpèpè, wọn ò gbé. Bẹ́ẹ̀ ni, I'm always, always a busy person. Ẹ lè pe nọ́mbà tèmi kó má lọ. Ẹ ṣáà pe nọ́mbà míì tẹ́ bá rí ta, most especially marketing managers number. Ìjọba mi display nọ́mbà yẹn. Tẹ́ bá ti pe ojoojúmọ́, nọ́mbà tí ẹ máa ń lọ, ẹ pè kó ṣàlàyé fún yín. Bẹ́ẹ̀ bá ó nìyẹn, nọ́mbà yẹn lẹ̀ ń wò lójú wòran yẹn. Nọ́mbà tiẹ̀ nìyẹn. Ẹ ṣe rí nọ́mbà yìí, ẹ ṣàkọọ́lẹ̀, ẹ pè lẹ́ní time, á ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa dé bíbà fún yín. But nọ́mbà tèmi ni personal WhatsApp number. Ẹ bá pè, mo lè má gbé, mo lè busy, anything lè ṣẹlẹ̀. So ẹ pè nọ́mbà yẹn. Then tẹ́ bá ti dábẹ́kúta, ẹ sọ pé ẹ ń lọ sí Kéńtà Ìdíàbà. Kéńtà Ìdíàbà. Tẹ́ ẹ bá ti débẹ̀, ìdá kẹ́ pé nọ́mbà tí mo ní kẹ́ pè yẹn, ọ̀ kẹ́ ẹ sọ fáwọn ọlọ́kadà pé ẹ ń lọ sí Sẹ̀lẹ̀ Bàbọ́lá. Ọ́fíìsì wa àti Sẹ̀lẹ̀ Bàbọ́lá yẹn, in fact, wọ́n gbéra wọn báyìí ni, wọ́n gbéra wọn báyìí ni. Ẹ bá ti wá pè wá ní Sẹ̀lẹ̀ Bàbọ́lá, á sọ ibi tẹ́ ẹ máa wá fún yín tí ò ní ṣì rárá. Anytime, any day lẹ lè wá, except Sunday. From Monday through Saturday ẹ lè wá kẹ́ wá gbẹ̀bùn yín. Ṣùgbọ́n a máa ń fẹ́ kẹ́ ẹ dé sí time tá a bá ń ṣe program, débi wípé àwọn aya lè rí i pé tọ́nà ń fún wọn yẹn, wọ́n ń fún wọn lóòótọ́ o, wọ́n fún wọn lóòótọ́ o. Bó ṣe rí nìyẹn o. So ẹni tó bá fẹ́ pè wọlé sí ẹ free. Ẹ̀yin tí ẹ dẹ̀ ti gbẹ̀bùn látọ̀la lọ, ẹ̀ tún wá, ẹ̀bùn yín wà ńlẹ̀. Ìfà ó ń lítà lẹ̀ gan ni, torí tó bá ta bá ti fúnyàn ní nǹkan ní gbogbo àwọn ẹ̀bùn tá a kó jọ yìí, a máa yọ kúrò nínú àwọn nǹkan tá a kó jọ. Ibi tá a dẹ̀ ń kó sí, ó lítà bẹ̀. So afẹ́kẹ́ tètè wá gbẹ̀bùn yín kí yẹn kú òun bẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹni tó bá máa pè é, pè wọlé o. Àwọn èèyàn ń pe nọ́mbà mi gangan ni. Ẹ má pe nọ́mbà mi, ẹ má pe nọ́mbà yẹn gangan. Salamu alaikum.
Aleykum salaam. Àwọn adákẹ́rẹ́.
Allahu akram. Kí ló kọ yín o, láti bo?
Orúkọ mi ni Ali Ismail Ogun.
Alhaji Ismail kí ni?
Adéyẹmí.
Alhaji Ismail Adéyẹmí láti bo?
Láti Ìkọ̀tún níkò.
Ìkọ̀tún.
Ìbéèrè àkọ́kọ́, Alhaji Ismail Adéyẹmí láti Kọ̀tún, àbí?
Adéyẹmí, Adéyẹmí.
Adéyẹni náà, ṣé bó ṣe wà ní ID card yìí nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Náà.
Aliyu Ismail Adéyẹmí wà nínú ẹ̀.
Ẹ̀ ṣe bí méjèèjì yẹn wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ Aliyu Ismail Adéyẹni náà. Ìbéèrè àkọ́kọ́ yín rèé, ṣe é gbọ́?
Ẹ fún mi nọ́mbà.
Rárá, kò nídìí pé mú béèrè, àwa la máa sọ béèrè fún yín.
Okay.
Ó dáa. Ìbéèrè àkọ́kọ́ sọ pé kí ni orúkọ ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam?
Ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba
Gba Islam, bẹ́ẹ̀ ni.
Ní ayé ànábì.
Bẹ́ẹ̀ ni, òun náà ayé ànábì náà ní Islam bẹ̀rẹ̀.
Ní ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba. Ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba. Abubakar.
Á dáa fún yín sà, ẹ ṣé o. Ẹ sọ fún tíṣà yín yẹn pé wọ́n ṣe o. Ìbéèrè kejì ní kí lorúkọ obìnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam?
Khadija.
Ẹni yẹn ò bá ti gba òun gángan ní ìbá pè wá, tíṣà yẹn ní ìbá pè wá. Ó dáa. Ìbéèrè kẹta sọ pé oṣù kélòó ni Ramadan wà nínú ìjírá?
Oṣù kẹsàn-án.
Oṣù kẹsàn-án. Tekbir.
Allah Akbar.
Náà ẹ ti gbà béèrè wa mẹ́tẹ̀ẹ̀ta. Àkọ́kọ́ fún yín ní aṣọ kan, aṣọ ọdún kan, a fún yín láṣọ ọdún.
Allah Akbar.
A fún yín ní ráìsì àpò, ráìsì 10 kg àpò kan.
Allah Akbar.
A fún yín lépo 1 litre kan.
Allah Akbar.
A fún yín ní bíìgì páàkì kan.
Allah Akbar.
A fún yín ní Tauba spices méjì.
Allah Akbar.
Kí ni kí n tún fún yín? Kí lẹ tún fẹ́?
Ẹ fún mi ní àjì.
Kí n fún yín ní àjì? Mo láìkì yín jàre. Tá a bá ti gba àjì, á fún yín. Tó bá ti fún wa ní àjì, mi ò ṣàdéhùn o, a ní fún yín ní àjì o, àfi tẹ́ bá gbà yẹn, tẹ́ bá gba ìbéèrè àjì o. Ẹ jọ̀ọ́, ẹ má pe WhatsApp number yẹn, WhatsApp call ní kẹ́ ẹ fi pè. Ẹ má pe line, ẹ má pe nọ́mbà yẹn gangan. Wálé salam.
Títí máa tó wá gba àwọn ọ̀rẹ́ mi máa gbà.
Tẹ́ bá ti dé Abẹ́òkúta, tẹ́ bá ti dé Abẹ́òkúta, ṣé ń gbọ́ mi? Ẹ máa sọ pé ẹ máa wọ mọ́tò Kéńtà Ìdí Àbà, Kéńtà, mọ́tò Kéńtà Ìdí Àbà. Tẹ́ bá dábẹ́òkúta, ẹ wọ mọ́tò Kéńtà Ìdí Àbà, ṣé ń gbọ́ mi? Ẹ o, tẹ́ bá ti wá débẹ̀, tẹ́ bá ti débẹ̀, ẹ ṣe ń kọ́lẹ̀ ṣá. Ẹ wá gbà wá lọ́wọ́ ìyá London ìtorí Ọlọ́run. Tẹ́ bá ti dé Kéńtà Ìdí Àbà, ẹ bá dé Kéńtà Ìdí Àbà, ẹ pé Sẹ̀lẹ̀ Bàbọ́lá fáwọn ọlọ́kadà. Ẹ bá ti dé Sẹ̀lẹ̀ Bàbọ́lá, ẹ pé nọ́mbà wa. Ẹ bá dábẹ́kúta, ẹ pè wá. Nígbà tá a bẹ̀ yá yìí títí pé kó má pè nọ́mbà yìí, tó sì jẹ́ yẹn náà ń pè. Ẹni bá máa pè, ẹ̀yin tẹ́ ń wò wá láti ìlú òyìnbó, ẹ má pe nọ́mbà yìí torí Ọlọ́run. Ẹ ló mà, ẹ ló, ẹ má pe nọ́mbà yìí, ẹ má pe nọ́mbà, ẹ pè wá sórí WhatsApp. Ó yá o, landline wa 0901, oh, yà wá, 09019641822 ó ní landline. WhatsApp call 09079485035.
Ó yá o, in time sọ́nsìn, ah, a ṣe ní bíi 5 minutes or 10 minutes. A ń fi àǹfààní yìí pé ẹ̀yin tí ẹ bá fẹ́ fún wa ní ẹ̀bùn, ẹ pè nọ́mbà wa, ẹ má pe landline, ẹ pè nọ́mbà tẹ́ ń wò lójú wòran yìí nísinsìnyí. Ẹ bá mi gbé lines méjèèjì síbí yẹn kúrò. Nọ́mbà tẹ́ ń wò lójú wòran yìí, ẹ pè é. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lákàntì wa lọ́wọ́ tó jẹ́ cash lẹ́fẹ̀ẹ́ fún wa, ẹ fi síbẹ̀. Tẹ́ bá ní lọ́wọ́, ẹ pè nọ́mbà yìí, inshallah wọ́n á gbé, wọ́n á fún yín lákàntì. Tó bá dẹ̀ jẹ́ gift lẹ́yìn fẹ́ fún wa, tó bá jẹ́ gift lẹ́fẹ́ fún wa, ẹ ṣáà pè nọ́mbà wa, ẹ wá bá mi níbi báyìí, àgbé wa. Àwọn àkáǹtì wa lẹ̀ ń wò lójú wòran yìí. Tẹ́ bá fẹ́ bá wa fi nǹkan síbẹ̀, ẹ̀ cash tá à ń fún àwọn èèyàn yìí láti àkáǹtì wa ní bẹ́ẹ̀ táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fún wa lówó sí, só di dandan ká máa pín síta fáwọn èèyàn. Ó ti dandan ká máa pín síta fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń fún wa yẹn, á máa fún Muslim tó ń pè wọlé káwọn náà máa gba ẹ̀bùn owó. Yàtọ̀ fún oúnjẹ, á máa fún yín lẹ́bùn owó náà sí. Mo tiẹ̀ ti gbàgbé brọ́dà tí wọ́n pè wá láti Mushin, inshallah á fún yín ₦5,000 sí. Brọ́dà tó ń pè láti Mushin, á fún yín 5,000 sí kẹ́ ẹ fi ṣòwò mọ́tò. Ẹ bá mi kọ 5,000 sí ẹ̀bùn ẹni tó pè wọlé. Ṣé Mushin àbíbo náà làwọn ti pè látẹ̀kọ́ sí?
Ìkọ̀tún.
Ẹ bá wa fi sí, ẹ bá wa fi 5,000 sí láti Ìkọ̀tún, ẹ bá wa fi 5,000 sí. So tó bá jẹ́ bùlẹ̀ yìí fẹ́ fún wa, ẹ pè wá ibi tí ká ti wá gbé ẹ sọ. Tó bá dẹ̀ jẹ́ máa fi rán mọ́tò wá ní alájà tán fún wa ní Tauba Spices, fúnra wọn náà fi rán mọ́tò wá látọ̀ṣun. Àwa kàn lọ kútọ̀ àlọ́gbà ni. Màmá tí wọ́n fún wa láṣọ láti London, fúnra wọn náà fi rán mọ́tò wá látòdìdí bẹ̀. Àdẹ̀gbà àmọ́ bóyá mọ́tò ni ó gbé wá láti London, bóyá aeroplane. Àwa ṣáà lọ sí Kútọ̀, a lọ gbaṣọ tiwa ni, a dẹ̀ gba mímì àgbà. So ẹnikẹ́ni tó bá fẹ́ fún wa ní nǹkan, on a more serious note, ẹ pè nọ́mbà wa. Àwọn kan wà tá a ti fún ní lẹ́tà, lágbára Ọlọ́run àwọn ọmọ wa dọ̀dọ̀ yín lénìí. Ní tẹ́ ẹ bá ní, ẹ fún wa. Bẹ́ẹ̀ bá dẹ̀ jẹ́ pé sẹ̀mí aláwọ̀ ní àmì dáhùn náà ni á gbà fọlọ́run. Now tábà rẹ́ni tó máa pè wọlé mọ́, aago 12 ti lù, bóyá kí a fi àdàgbé ètò rọ̀ lónìí bẹ́ẹ̀. Àwọn èèyàn ń sá nítorí pé wọ́n bóyá ẹni yìí.
Assalamu alaikum.
Wà ní sọlá tó àkàt.
Náà, Oyèlọ́pọ̀ Aliyu sà.
Oyè.
Oyèlọ́pọ̀ Aliyu.
Oyè lọ́pọ̀.
Aliyu.
Aliyu. Ṣé ẹ̀ tí ì pè wọlé rí báyìí?
Ok sà.
Mo ní ṣé ẹ̀ tí ì pè wọlé tẹ́lẹ̀ rí?
Mi ì tí ì pè rí.
Ẹ̀ẹ́, ah, ó dá o. Wọ́n ní ìbéèrè àkọ́kọ́, ṣe ready?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n lọ́mọ ọdún mélòó lánàá bí wà sallallahu alaihi wasallam tọ́lọ́ fi sọ́dọ̀ jíṣẹ́?
33 years.
Ẹni?
33.
Ẹ tún rò sà.
Ah,
Bẹ́ẹ̀ni, 33 kọ́. Ọmọ ọdún mélòó ló wà tọ́lọ́ fi gbé dìde bí òjíṣẹ́?
Ọmọ ọdún tó wà nígbà tó fi dìde bí òjíṣẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, 30.
Ó dá, ọdún mélòó ló fi jíṣẹ́?
Ó jíṣẹ́ wọ 50, 30, ah, ó fi 33 years jíṣẹ́.
Ṣé ti ní pẹ́ ti wà confused? Ọmọ ọdún mélòó ló wá wà gbà tó dòjíṣẹ́?
Bẹ́ẹ̀ni sà. Ọmọ ọdún 12.
Ọmọ ọdún 12. Ẹ ṣà ẹ gbà rárá.
Àgbàfúlà àgọ́tì.
Bóyá kí n fún yín láyè kẹ́ tún lọ rò kẹ́ tún pè padà. Mo promise yín máa gbé inshallah.
Ó dà sà, máa pè padà.
Now, salamu alaikum. Salamu alaikum. Ah, ó ṣe connect, dàbí network yóò dá. Mi mọ country tẹ́ni tí ń pè o, network yẹn ò dá. Ó ṣe ń connect. Bóyá kí n bá wọn pákán tuntun pè.
Network yìí ó ń disturb àwọn èèyàn wa gan. Náà. Ọ̀yá, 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 wọ́n ní ká ló ṣẹ́jú 5 péré sí i. 12 sharp láwa yìí. Tó bá di 12:05, á parí ẹ̀ o. Ọ̀yá o, ẹ pè, ẹ pè kẹ́ gbẹ̀bùn o. Àwọn béèrè tá à ń béèrè yìí, àwọn béèrè basic ni. Nígbà tá à ń bi Muslim léèrè pọ̀, ọmọ ọdún mélòó lánàá ṣàṣìlá ń wà tọ́lọ́ ń fi gbé dìde lójíṣẹ́, kò sí mùsùlùmí tí ò yẹ kó mọ̀ ọ́. Ó kọ́ mọ̀ gan sọ káàkiri. Ẹ́ kí lorúkọ ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam? Abubakar. Obìnrin àkọ́kọ́ kọ́ Khadija ni ìyàwó ànábì sàṣálá. Òun ló kọ́ mọ̀ pé, ló kọ́ gbọ́ pé ọkọ òun ti dòjíṣẹ́, ẹsẹ̀kẹsẹ̀ dẹ̀ ló gbà fún. Abubakar náà, ànábì sàṣálá lọ bá lé ni, ọ̀tọ̀ ni tóun sọ, ọ̀tọ̀ ni tánàbì sàṣálá sọ fún. Ẹsẹ̀kẹsẹ̀ tó dẹ̀ ti bá sọ̀rọ̀ Islam lòun náà ti gba Islam. Ẹsẹ̀kẹsẹ̀ ló ti gba Islam. Óyá, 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 ẹ jẹ́ ká máa pè wọlé o. Ìbéèrè ta bí bàbá yẹn pé ọmọ ọdún mélòó lánàá sàṣálá wà, ọmọ 40 ọdún ní, 40 years. Ó dẹ̀ jíṣẹ́ ọ̀hún fún 23 years, ó jẹ́ 63. Ọmọ 63 years náà ló wà tó fi kú. Àwọn nǹkan basic, basic, basic ló yẹ kí gbogbo mùsùlùmí ayé mọ̀. Gbogbo mùsùlùmí ayé pátá ló yẹ kó mọ̀. Kán tiẹ̀ bí wá léèrè lórí ànábì wa, ká má lè sọ̀rọ̀, ìtìjú ló yẹ kó jẹ́. Tàbí kán bí wá léèrè irun, ká má lè sọ nǹkan kan lé lórí. Ẹ jẹ́ káwa náà súnmọ́ àwọn àfáà. Ọ̀rọ̀ ní ìmọ̀ mi wá jẹ́ olórí gbogbo mùsùlùmí. Hello.
Àwọn àlékún sà.
Wa alaikum salam tarakat.
Oyè lọ́pọ̀ àlè náà ní sà.
A ti sọ answer o, ẹ máa tún gba ẹ̀mí ìbéèrè ni o.
Ok sà.
A ti sọ answer o. Answer wo lẹ́yìn mú bọ̀? Kí lásà?
40 years and 23 years.
Ẹ ńgbà tá a ti sọ answer already. Ibo lẹ ti ń wò wá ná? Ibo lẹ ti ń wò wá?
Àti Òṣogbo, Ọ̀ṣun State.
No, orí kí lẹ fi ń wò wá, YouTube àbí Facebook?
Orí YouTube.
Orí YouTube. Ẹ ti subscribe fún wa?
Bẹ́ẹ̀ni sà.
Good. Ṣé orúkọ yẹn náà lẹ ń jẹ́ lórí YouTube?
Prince Olè ni mo jẹ́.
Prince Olè yà. Mo mọ̀ pé ẹ̀yin mọ̀ ń tẹ̀ ń sọ jàre, ẹ̀yin káre now.
Yes sir.
Nígbà táwọn ṣàṣàlá tí wọ́n bí,
Bẹ́ẹ̀ni sà.
bàbá kan ó gbé ọ̀dọ̀ bàbá kan tí bàbá yẹn jẹ́ ẹbí ẹ̀.
Àbútọ́lé.
Àdà fún yẹn tí ẹ jẹ́ béèrè bí ẹ káre, ẹ gbà, ẹ gbà gan, ẹ gbà. Ẹ ṣe wá ṣe bíi pé ẹ mọ̀ kankan tẹ́lẹ̀.
Rush hour tó jẹ́ ni.
Ìbéèrè kejì yìí rèé, ó ní kí ni orúkọ ìrìn àjò tánà ṣàṣàlá ṣe láti Mẹ́kà lọ sí Mọ̀dínà? Kí náà ń pè ìrìn àjò yẹn?
Ìjìrà.
Àdà fún yìí, ó di méjì. Ẹ mà ti ń gbà díẹ̀díẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹnìkan wá tẹ̀lé àná ṣàṣàlá láti Mọ́kà lọ Mọ̀dínà. Final question yìí rèé o. Wọ́n ní kí lorúkọ ẹni yẹn? Kí lorúkọ ọkùnrin yẹn? Ó tẹ̀lé àná ṣàṣàlá láti Mọ́kà lọ sí Mọ̀dínà.
Ali.
Rárá.
Abubakar.
Ali ló sọ fún pé kó sùn lédò òun.
Ó tún lé, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Abubakar.
Abubakar, ẹgbàá. Tekbir.
Allahu Akbar.
Pẹ́ẹ́tì ẹ̀ tíráì yẹn, máa fún yín 10,000 cash.
Allahu Akbar.
Máa fún yín 10,000. Máa fún yín ní ẹ wá gbé omi kan kẹ́ ẹ máa fi rẹ̀ gbẹ tẹ́ bá ti ṣínu.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ wá gba mílmì instant noodles mẹ́fà.
Allahu Akbar.
Ẹ kí ni kí n tún fún yín? Ẹ wá gbépo, máa fún yín lépo, epo síbẹ̀.
Allahu Akbar.
Tẹ́ bá gbà ti gbépo yẹn, àfi kẹ́ ẹ tún gba ráìsì tẹ́ fi sè sí, àbí báwo?
Allahu
Ẹ wá gba ráìsì sí. Gbọ́dọ̀ tí ń pè mí?
Òṣogbo.
Òṣogbo.
Bẹ́ẹ̀ni sà.
Ọkàn mi kàn ní kí n fún yín lówó ni o, bí n tẹ wàá mọ̀ pé Òṣogbo lẹ pé o. Ṣé fúnra yín lẹ fẹ́, fúnra yín lẹ máa wá gbà á?
Bẹ́ẹ̀ni sà.
10,000 yẹn gbé yín lọ, gbé yín bọ̀, kódà ẹ̀ lè ná 5,000 tán dóṣogbo àtògbò Abẹ́òkúta.
Láti Abẹ́òkúta.
Ẹ Ẹ̀nà ẹ jókòó jẹ́ ẹ̀nà 5,000 ìlú wa lówó mọ́tò, owó mọ́tò Òṣogbo.
Àtòṣogbo dé Ìbàdàn gan 1,500.
Ìbàdàn sàbẹ́òkúta ò tó 1,000.
Ah, ó jù bẹ́ẹ̀ lọ. Láti Ìbàdàn dé ọbí dé gbogbo ẹ̀ kéèyàn tó já Abẹ́òkúta mọ́ kéèta àtúwọ̀kọ̀ gbòòrò.
A máa retí yín, a máa retí yín. Ọlọ́run aṣọ yín dé láyọ̀ tán. Ẹ̀jọ̀ ṣe ẹ wò látẹ̀ní lọ, ẹ ti látọ̀la lọ, ẹ ti free bet. Ṣe rí tẹ́ bá máa wá wá yẹn sà, tẹ́ bá máa wá sà, ẹ jẹ́ kó jẹ́ pé ẹ dé sí aago, ó pẹ́ ju aago 10 sí 10:30. Bẹ́ẹ̀ ni, 10 sí 10:30, bẹ́ẹ̀ ni kẹ́ ti débi, torí ká lè ṣó yín. Bẹ́ẹ̀ ni, ó dà sà. Lọ́wọ́ ẹ pé wọ́n máa display number. Ṣé bẹ́ẹ̀ ń wò wá báyìí? Ẹ wọ́n máa display number. Ẹ wo number tán display yìí. Ṣe rí ẹ nọ́mbà yẹn ní kẹ́ pè ẹ bá ti ń bọ̀. Ẹ ṣé gan sa, salamu alaikum. Rán tá à ń wá ni wọ́n ti ṣì tẹ́lẹ̀, wọ́n tún wá pè padà wọlé. Ẹ̀yin náà free láti pè wọlé, anybody ló free láti pè wọlé. Ẹni pé àwọn béèrè tá a béèrè ìbéèrè, kódà gbogbo béèrè mẹ́tẹ̀ẹ̀ta tí mo bí wọ́n á ti béèrè rí. Gbogbo question tó wà bí 1 to 40, kò sí ìta àti béèrè rí bẹ́ẹ̀. From 1 to 40, mo decide láti má kọ̀ sí mọ́ni. Àfàwọn kọ̀ọ̀kan táwọn àfà tán bá sọ, tán bá wá, àkànmámọ́mọ́ mú béèrè bíi méjì mẹ́ta nù tán bá sọ. Ẹni tó wá lánàá, ìbéèrè tí mo kọ́ lẹ́nu tí wọ́n sọ, mi tiẹ̀ tí béèrè béèrè yẹn rárá. Mo kàn béèrè béèrè kan nú ẹ̀ ni, ó tán. Now, ó dà pásìkò yẹn ti tó. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò, gbóyún náà la dúpẹ́ lọ́wọ́ yín. Àbí bí 1:30 kọ́ la bẹ̀rẹ̀ ni, àbí after 12, àbí after 11 rather? Ṣé ká gbà èèyàn, ká gbà pé kan sí? Wọ́n ní ká gbà pé kan sí. Anybody tó bá wọlé sí WhatsApp ní àbí landline, but mi mọ nǹkan tó ṣe network WhatsApp yẹn. Network dẹ̀ wà okay. Network wà okay. Mo fẹ́ fẹ́yàn kan péré láyè sí, ẹnìkan péré, ẹnìkan péré. Àwọn tí wọ́n bá ń gbowó gan, yá ká tiẹ̀ máa transfer owó yẹn sí wọn kán lè máa fi ráyè wọ mọ́tò wa. Ó yá, ó yá, ó yá, ẹnìkan péré, just one call. Tí ò bá ti wá wọlé títí títí 10 after, tí ò bá ti wọlé títí 10 after or 12 after, ẹ ti wọlé. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Akúṣẹ́ rẹ sà.
Àwa nìyẹn máa o. Láti bo, kí lorúkọ yín?
Ṣàìwà lórí ètò ní sà.
Bẹ́ẹ̀ ni, mo sì wà live ni.
Ok, Mrs. Agbára Òjò náà ni o.
Ah ah. Ok, mo ń gbọ́ yín.
Ṣá lè béèrè béèrè ní àbí?
Ah, rárá o, ẹ tún lè béèrè béèrè mọ́ báyìí o. Ẹ ti ẹ̀bùn yín gan ṣe ti wá gbà pàápàá?
Ọtí wà.
Ẹ sì lẹ́bùn bí ẹ jẹ́ kẹ́lómi náà tún pè mà.
Kò dà, wọn á wá gbà á.
Lágbára Ọlọ́run, tó bá di ọ̀túnla, èní kọ́ làwẹ̀ di mẹ́sàn-án àbí? Tó bá di ọ̀la á di 10. Látọ̀túnla, ẹ̀yin tẹ́ ti pè tẹ́lẹ̀, ẹ máa tún free láti pè o. Ẹ̀yin tẹ́ ti gbẹ̀bùn tẹ́lẹ̀, ẹ tún free láti pè padà láti tún gbẹ̀bùn míì sí látọ̀túnla lọ, torí pé àwẹ̀ 10 àkọ́kọ́ ti bọ́ sẹ́yìn ló máa jẹ́ yẹn. So 10 ẹ̀kejì, ẹ tún láǹfààní láti pè wọlé. Ẹ bá gba gbogbo ẹ̀bùn bí ìtàn, lucky yín ni. Tó bá tún dàwẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, ẹ tún free láti pè wọlé kẹ́ ẹ tún gbẹ̀bùn, lucky yín ni. But a fẹ́ kó jẹ́ pé ẹnìkan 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 ṣá ló máa máa gba ẹ̀bùn yẹn la ṣe mọ̀ọ́mọ̀ sọ pé Ẹ bá ti pè wọlé tẹ́lẹ̀, a nígbà kẹ́ tún pè wọlé mọ́ sí, àfi tó wáyé pé ńgbà tẹ́ pè wọlé ẹgbẹ̀bùn àgbà yìí láyè kẹ́ tún pè títí tẹ́yìn náà máa fi mọ̀ pé oyin wà nù tá à ń ṣe, pẹ́yìn náà tí ẹ rí nǹkan gbà. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo tèmi, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa lẹ́bùn, ààyè ṣí sílẹ̀ fún yín láti ṣe bẹ́ẹ̀. Ààyè ṣí sílẹ̀ fún yín láti ṣe bẹ́ẹ̀. Ẹ pè wá, ẹ fún wa lẹ́bùn ká lè fún gbogbo ọmọ Nàìjíríà tó wà káàkiri ayé, pàápàá jùlọ àwọn mùsùlùmí. Ẹ̀yin tẹ́ kì í ṣe Muslim náà, tẹ́ ẹ bá mọ̀ nípa Islam, ẹ lè pè wọlé kẹ́yìn náà gbẹ̀bùn. A fẹ̀sìn fún yàn ní ẹ̀bùn. Ọ̀rọ̀ pé mi mọ̀ nípa Islam ẹ̀, tó bá wá mọ̀ nípa ẹ̀ nìkan ni, bọ̀ tó bá mọ̀ nípa ẹ̀, a fẹ́ mẹ́sìn tó ń sìn. Tàbá bí ẹ lè rí béèrè tó bá gbà á fún yín lẹ́bùn yín. Ẹ̀ lágbára Ọlọ́run Ọba, á tún padà wá lọ́la pẹ̀lú títí táwẹ̀ yìí máa fi tán. Lẹ́yìn ìjọ Sunday nìkan là ní ṣe mọ́, ìjọ Sunday nìkan là ní ṣe mọ́. Ìjọ Sátidé títí lọ di Sátọdé míì bá ti máa ṣe ló gbogbo gbà ní. Bẹ́ẹ̀ bá fẹ́ fún wa ní nǹkan, ìwo nọ́mbà tó wà lójú wòrán yìí, ẹ ṣáà pe nọ́mbà yẹn. Ẹ bá ti pe nọ́mbà yẹn, á dá yín lóhùn. Ẹ fẹ́ mọ̀nà ní o, ẹ fẹ́ mọ̀ wálẹ̀, ẹ fẹ́ wá gbẹ̀bùn ní o, ẹ fẹ́ fún wa lẹ́bùn ní, ẹ ṣáà pe nọ́mbà yẹn. Lágbára Ọlọ́run, á dá yín lóhùn. Marketing department wa nìyẹn, wọ́n á dá yín lóhùn. Bẹ́ẹ̀ bá dẹ̀ nípolówó tẹ́ fẹ́ ká máa bá yín háyà, tẹ́ fẹ́ ká máa bá yín hí àràdà nínú program wa, ẹ̀yin ẹ pè wá kẹ́ sọ fún wa, mo fẹ́ polówó nínú program tẹ́ ń ṣe yẹn o, tàbí nínú program míì tẹ́ fẹ́ polówó lórí ìkànnì wa, ẹ pè wá, á bá yín ṣe advert. A máa ń ṣe advert, kódà wọ́n máa ń pè wá lọ sí party. Ẹ fẹ́ ṣe nǹkan ayẹyẹ, ẹ fẹ́ kí iléeṣẹ́ wa bá yín gbé sáyé kí gbogbo ayé máa wò ó, a gbà yín láyè, ẹ pè wá, owó péréte báyìí la gbà lọ́wọ́ yín. Oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n ìtẹ́ bá àgbo iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo fi àsìkò ilé ẹ̀kan sí kí gbogbo mùsùlùmí ayé wípé Jumat Mubarak. Jímọ̀ èní kò ní jákìmọ́ fún wa láyé o. Ìwò ìjọ mẹ́jọ ayé ò ní dìde ìṣẹ́jú kan fún wa, wọn ò ní fi kùrùsí ìránṣẹ́ sí wa lágbára Ọlọ́run láyọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn alhulamọ́, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.